Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ bàbá professor tí Àgbàlá Gabriel tí wọ́n ṣe interview fún, àṣé bàbá, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ kò sóòótọ́ ńbẹ̀. Bàbá, ìyàwó mẹ́rin ni bàbá ní. Bàbá ní àwọn ọmọ tó pọ̀ jaburata. Ṣe rí, ẹ rí gbogbo fọ́nrán yẹn wò ń sìn níbi tí ìyàwó bàbá tó jẹ́ first wife tó ti wá sọ́dọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú àwọn ọmọ tí bàbá bí àtàwọn ọmọ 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 ìyá àtàwọn ọmọ bàbá gan ni wọ́n wá ṣàlàyé gbogbo bí bàbá ṣe rìnrìn àjò. Hey, ó lágbára o. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá bàbá torí àgbà tó ti dé, àwọn nǹkan kan ò yé bàbá mọ́. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mi ì fẹ́ rojọ́ púpọ̀. Ẹ nídìí kẹ́ ẹ wo interview tí Àgbàlá Gabriel tó wá ṣe pẹ̀lú bàbá, àwọn ọmọ bàbá, àwọn ọmọ ọmọ, ìyàwó bàbá tó jẹ́ first wife. Báwo ni bàbá gan ṣe rìn? Kódà wọ́n ní bàbá tún lẹ̀wọ̀n. Kí ló gbé bàbá dẹ́wọ̀n? Kí lorúkọ àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin tí bàbá fẹ́? Àtoríkọ gbogbo àwọn ọmọ. Ah, bàbá sábíàmọ́ gan o. Ọlọ́run gbọ́, ọ̀rọ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ wà interesting ni. Gbogbo àwọn tí wọ́n fẹ́ mọ bú Àgbàlá Gabriel, èébú òótọ́ ságbàlá Gabriel o, because Àgbàlá Gabriel ló jẹ́ àròtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pity bàbá yìí. Ẹ má jẹ́ n rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wò. Òun náà lè ra ń wò yẹn o, bọ́ ẹ jẹ́ kí n mú ìtú ẹ̀ kẹ́yìn èèyàn, kí ọ̀rọ̀ bàbá kó lè yé ẹ̀yìn èèyàn láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ìyàwó bàbá, first wife, ń bẹ ń bí, àwọn ọmọ bàbá àtàwọn ọmọ ọmọ ọmọ, gbogbo wọn náà wà ń bí. Fọ́nrán yẹn lélẹ̀, ẹ máa gbọ́ ohun tí wọ́n ń sọ lọ.
Bàbá wọ̀ ó yá, bàbá dẹ́ máa wọ̀. Ẹ jókòó sá. Ó yá, ẹ dáhùn mọ́ mi wọlé. Bàbá, ẹ wá jókòó sá. Ẹ wá jókòó, ẹ jókòó sí bàbá níbí. Mọ́mí dà, ìyàwó yín dà, àwọn ọmọ olúwa dà? Ó yá. Màmá wa, màmá wa, ah, màmá. Ẹ dé wa, ẹ dé, ẹ dé, ẹ dé. Ìyàwó bàbá rẹ̀. Ẹ wá, ẹ jókòó, ṣé ẹ lè ra jókòó tí bàbá lẹ́gbẹ̀ẹ́ bí? Ó yá, níbo ni ìyàwó bọ̀dá wà? Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. That's great. Ẹ jókòó yìí, ẹ jókòó yìí. Àjọ sínú ìfẹ́ ni. Ẹ̀yin ọmọ Olúwa, come, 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 come. Ẹ̀yin ọmọ Olúwa. Ah, how are you? How are you? God bless you. Ẹ̀yin ọmọ Olúwa, ẹ jẹ́ èèyàn. Ah, ẹ jẹ́ èèyàn. Oh, ẹ bá ń ká hallelujah. Hallelujah. Ẹ bá ń káwọn ẹ̀ díẹ̀ wọlé bíi mẹ́ta mẹ́rin. Ẹ bá ń kí hallelujah. Bàbá rè. Ìyàwó bàbá rè. First wife. First wife. Ó fọ́nú àbí? First wife bàbá rè. First son.
No, fourth child.
Fourth child.
Yes. The first one is Bola. The second one is Olumide. The third one, we were twins. We are a set of twins, Taiwo and Kendi. I'm Kendi.
Táyé náà.
She lives in Lagos.
Okay, and first born bàbá?
Bola.
Bọ́lá.
Then the second born, Olumide. And the third born, we were a set of twins. And we are still Taiwo and Kendi. I'm Kendi. I'm the fourth born.
Oh.
Actually, and this is my wife.
This is your wife.
This is my wife.
Mọ́mí ni ìyàwó tí ní ìyàwó bàbá màámi. Ẹ pè fún wọn. Àgbà yín máa dalẹ̀. Màmá kò séwu. Kò séwu. Àwọn ọmọ bọ̀dá nì.
Actually, my first born is married. That's my second born.
Jésù. Second born yín ni.
Second, third.
Àwọn ọmọ ọmọ bàbá ni.
My wife gave birth to a set of twins, but we lost Kendi. That's Taiwo.
Táíwò ní.
Taiwo. And that is Ajolayo.
Kendi. Oh, mo ń bọ̀ náà. Ẹ jókòó. Ẹ jókòó.
Emmanuel and Michael.
Ẹ jókòó sá. Ẹ jókòó. Ẹ lè jókòó báyìí. Ẹ yọ ọmọ olúwa ìwọ. Ok, ẹ ṣá ẹ ṣá. Ìwọ náà wà jókòó. Now, ẹ a lè ronú síbì kan náà.
Ẹ jọ̀ọ́ bàbá o, ẹ jọ̀ọ́.
Yes, ma.
Ẹ má sọ pé mo èmi nìkan kọ́ o, ẹni tí kàní village náà wà o.
Yes, ma. Ok, kí Ok, kì í ṣẹ́yìn nìkan ìyàwó wọn.
Should I take in?
Yes.
Ẹni tó bí méjì, ẹni tó bẹ́yọ̀ kan.
Yes, mama, mo ń bọ̀ mama. Ẹ ṣé mama, ẹ pè fún wa mama. Now, we look at things from different angles. A máa ń wo ọ̀rọ̀ láti ọ̀nà tó pọ̀. Ṣé mo, we are in the world and everybody is free to say this, to say this, to say this. Glory to God. Gbogbo ẹ̀ náà fún ògo Ọlọ́run ni. Ẹ wo, ẹ gbọ́kọ́ gbọ́ eléyìí. Ẹ má expect kí gbogbo ayé máa sọ̀rọ̀ yín dáadáa. Ẹ má expect kí gbogbo ayé yìí kán máa sọ̀rọ̀ yín dáadáa. Luke 6:37. Is this 37 or what? Luke 6:37, I forgotten. 37 ni àbí 27? Bíbélì sọ kí ni kan bẹ́ẹ̀. Bíbélì ní ègbé ni fún yín nígbà tí gbogbo ayé bá ń sọ̀rọ̀ yín ní rere. Ègbé ni fún yín.
Ẹ check in John chapter 7 verse 12.
Just John 7 verse 12.
Yes.
Ẹni kí n jẹ́ kí bo?
Ẹ check ẹ̀ kan.
Kí n check John 7:12.
Yes.
Èmi ń sọ tèmi lọ́wọ́, bàbá ní check nǹkan, jẹ́ n check ẹ̀. Èyí tí mo kà yìí, ah, verse 26 ní Luke 6:26 ni.
No.
So bàbá ní check John John 7:12.
7:12.
Ẹ bá ń check ẹ, ẹ bá ń check ẹ, jẹ́ n check ẹ náà.
Ta ló gbé Báíbù mi? Ta ló gbé Bíbélì?
Ẹ̀hẹ́n. Kíkùn pípọ̀ sí wà láàrin àwọn ìjọ ènìyàn nítorí rẹ̀, nítorí àwọn kan wípé ènìyàn rere ní í ṣe, àwọn mìíràn wípé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ó ń tẹ ènìyàn jẹ ni. Kódà ibi tí mò ń lọ.
Ṣé Jésù ń tà mí jẹ?
Ẹ, Jésù tẹ Jésù náà. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ má expect kí gbogbo ayé ó máa sọ pé bàbá
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Rere bàbá kẹ, bàbá rere bàbá kẹ. Èmi ti kú stage tí màmá wo comment èèyàn máa fi sẹ́fọ̀ rí. Everybody is free to say whatsoever they love to say. Bẹ́ẹ̀ gbọ́ ilé yìí, ká ní bàbá òde Àgbàlá Gabriel, ká ní bàbá yẹn òde bí, ká ní bàbá yẹn ò wọ ṣọ́ọ̀ṣì, ká láà ṣe interview, ká ní wọn gbé bàbá sórí afẹ́fẹ́, bàbá yìí wọ́n lè lo ayé wọn bẹ́ẹ̀ tí wọ́n fi kú. Anybody lẹ́nu àbí ẹ jẹ́ ń bèrè, ọdún wọn lẹ ti rí wọn?
Ah, ó ti pẹ́.
Ó tọdún mélòó?
24 years. Thank you very much.
Ẹ́?
24 lèmi tí wọn láti nígbà tó launch ìwé kan báyìí.
24 years.
Ìjẹ́kúrẹ́ mọ́.
24 years. Màmá, ọdún wọn lẹ ti rí bàbá last?
Ó tiẹ̀ ti pẹ́, mẹ́ta rántí rẹ̀ mọ́.
Mọ́kànlá tí rẹ̀ mọ́. Now, ẹ wá jẹ́ ń bi yín léèrè, ká ní wọn wá sábàlá Gabriel, ká ní lọ́lọ́run fún yín platform tó ṣe, ká ní kò sí interview, ká ní kàn wá ẹ̀kàn ní ẹ̀rá sà, kí lè fẹ́, ẹ máa lọ, ẹ máa lọ, àfẹ́ ẹbí irú bàbá wo lélẹ̀, ẹ máa lọ.
As most of the churches we do.
Bàbá wá sí church, wọ́n wá àpray fún wọn nínú ọ̀rọ̀ wọn. We never concluded anything. It was all an interview. Wọ́n yìí conclude pé èmi gán sì ń wá sọ pé 48 years wọlé lọ Canada. Nígbà wọn láwọn lọ 48 years, mo ní bo 48 years kí ni? Inú interview yẹn lánàá àbíjẹta, a sì ń béèrè pé ẹ̀yin 48 years láyéláyé. Wọ́n ń gba ọ̀rọ̀ lẹ́nu ibẹ̀ tí ṣe rí àlè ronú lọ sọ́nà kan náà. Wo nítorí bàbá máa kọ́ fúnra ẹ ló kọ́, fúnra ẹ náà ló dá nǹkan ẹ̀ka. You're free to type whatsoever you want to type, but tí táwa ń ṣe, ó ń tọ̀ wá lẹ́yìn. Mo sọ fún ìjẹta, mo ní mi ìgbé bàbá wa kan lè fún wọn ní nǹkan kan o. Níbẹ̀rẹ̀ láìpẹ́, mò ń sọ, mo ní Àgbẹ̀ bàbá wa fún ẹ̀bùn owó o, and he come and connected to his family. Bàbá arúgbó yìí, bàbá tó tí wọ́n ti wọ 81, and glory be to God. Ẹ wo tí interview yẹn wo tó mú wá. Ẹ wo ọmọ wọn, ẹ wo màmá tí wọ́n jẹ̀yà. Ẹ look at this wonderful mama. Màmá, ẹ hallelujah.
Hallelujah.
Ẹ wo wonderful màmá yìí, ẹ wo ìyá alálùbáríkà yìí, ẹ wo àwọn ọmọ ọmọ, ẹ wò wọn. Ẹ jẹ́ bí léèrè, àwọn ọmọ yìí, wọn bá má rí bàbá yìí tí wọ́n fi jáde láyé.
Thank you, Daddy. Oh my God.
Àwọn ọmọ yìí ò bá má rí wọn. Ẹ wo àwọn ọmọ wọn, ẹ wo àwọn ọmọ ọmọ. Look at them. Ẹ wo wọn twins, ẹ wo méjì, ẹ wo méjì. Don't cry, don't cry, sir.
Mo gbọ́dọ̀ sọ, wọ́n rí wọ́n rí. Wọ́n rí láti wọ́n rí. Tí bá ṣe nǹkan tó ṣe. Mo sunkún bá when I got to the church, I wept. You saw me then. I wept. It's the first time they will see their grandfather.
Ẹ tiẹ̀ jẹ́ akọ pàǹtí bàbá mi ìmọ̀ tán ṣe ìmọ̀ wọn. Ẹ ti ń tó gbóhùn tán bá ṣe láyé. Ẹ tiẹ̀ kọ́ gbé èsì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ta ni ò jẹ́ ẹlẹ́ṣẹ̀? Ta ló mọ́ nínú ẹ̀yin tẹ́ ń wò yìí? Ta ló pé nínú ẹ̀yin tẹ́ ń wò yìí? Ta ló mọ́ nínú yín kó nawọ́ sókè? Ta ló wà ní àìṣẹ̀ nínú yín? Ta ló wà láìsí ẹ̀gbin nínú ẹ̀yin tẹ́ ń wò yìí? Ta ni ayé rẹ̀ mọ́ jùlọ? Ìwọ tó jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ìkọ̀kọ̀ ni ọ́. Ìwọ mọ́kò ó ń lẹ̀ mọ́ ọmọlàkejì. Ìwọ gan tó yẹ kán lọ bẹ́rí ẹ̀ sóògùn níwọ̀n tó yẹ pé yín tó o sí ò ṣeé gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ sọ tó pọ̀ nípa bàbá. Tẹ́ bá ń wo interview, Bíbélì gan sọ, Bíbélì ní ká yára láti gbọ́, ká lọ́ra láti comment. Àwọn èèyàn kan wà nínú ayé báyìí, kó tó gbé comment ti lọ, kí ló ti ẹ̀kàn mi nígbà tí wọ́n bí yẹ ẹ̀dá kó mọ̀ bọ́n ṣọ́ọ̀ṣì, àbí nígbà tó forí gbálẹ̀ ní tó lè ṣe bábá rí ẹ̀ ní pé máa bọ̀ ń bí, máa bọ̀ wájú prayers tí ń bí ó ní débi tí wọ́n ti gbé ọlọ́ọ̀dẹ alágbọ̀n. Àwọn set àwọn tó wà nínú ayé ń sìn, bọ̀dá ìsọkẹ́ni kan lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn tí orí wọn, bàbá Ládùdé sọ, bàbá Ládùdé ó ní àwọn tí orí wọn ò pé, ó ní wọ́n ti pọ̀ ju àwọn tó rí wọn pé lọ. Wọ́n interview èèyàn, ìwọ ń sọ̀sọ́kùsọ lẹ́nu. Ṣé gbogbo èèyàn náà ń gbowó fún ni? Gbogbo èèyàn kọ́ lè máa gbowó fún wọn, à gbowó fún wọn, wọn ì gbowó fún bàbá. Àní inú mi ti ẹ̀dùn pé he is now connected, he is now reconnected with his family. Ah! Bàbá, ẹ wò ìyàwó yín. Bàbá, kí ló dé? Kí ló dé? Ẹ wo àwọn family ńlá ńlá tẹ ẹ ní, ẹ wò wọn. Wọ́n ní professor ní bàbá yìí. Àwọn náà, he is not a professor.
No, it's a nickname, but I'm I teach the English language.
It's a nickname.
I'm known at so many centers, Apex Classes, and so many centers like that, and all that. Link up so many. So I teach the English language. People have given me the nickname. I corrected the professor. I was interviewed on it's on the internet as well. If you type the Punch newspaper, how a critic landed in police cell, it will bring the interview the Punch conducted in 2014 when I corrected the professor and I was arrested. I was detained for 2 days at LLA police headquarters. So when I left the place, I was interviewed by the Punch. So I teach the English language. I'm known in Ibadan. Some people call me Professor Kasabubu. That's my nickname.
Professor Kasabubu.
They call me Professor Kasabubu, so that's it. I have not become actually a professor, but I'm a grammarian. I teach the English language everywhere, and I'm a freelance teacher. All these tutorial centers, they know me. So that's it. It's not actually.
Kí lẹ lè sọ fún àpá bàbá? Kí ló ṣẹlẹ̀? Torí àwọn èèyàn fẹ́ gbọ́ òtítọ́, àwọn ò mọ nǹkan kan. Bàbá kan wá síbí ni. Ṣé mo à ń pray lọ́wọ́ ń rọ̀lẹ́? Bàbá wọn dẹ̀ ti sọ lọ́sàn-án tí mo gbọ́ 9 48 years. Ṣé mo inú prayer tàbí bàbá ẹlẹ́yìn 48 years. Ibi tí emotional team wá wà, wọ́n láwọn ò tí ì jẹun. Ṣe máa fún ọ lówó làwọn ẹ̀sùn fún? Mo rò pé yẹn lọ gan-an. Àwọn yẹn ní ọ̀gá adájí àwọn máa fẹ́ láti ẹ̀kọ́ máa yí ibà, àwọn fẹ́ gbọ́. Ebi ò mi ìmọ̀ wọn, wọ́n kàn wá ṣọ́ọ̀ṣì ni. Èmi ò gbà mí ìgbàrúgbó ọkùnrin rí tó tiẹ̀ tó báyìí. Adẹ ṣe láìfún jẹta, àdẹ̀bẹ̀sí ní bèrè lọ́wọ́ wọn. Comment pọ̀, ẹlòmíì tẹ send mi sí mi dájú ẹ̀gbọ́n tẹ́lẹ̀ sọ. Wọ́n ní wọ́n ti ṣiṣẹ́ ní kinní kan rí Iléṣà, ẹ̀ Òṣogbo, ẹ̀ kinní kan, wọ́n ṣàṣọ gbogbo ẹ̀, wọ́n tẹ̀lé wọ́n ti tì wọ́n mọ́ lérí, wọ́n ti tì wọ́n mọ́ sẹ́ẹ̀ rí. Ẹ sọ bẹ́ẹ̀ lánàá, wọ́n sì wọ́n lọ́ mọ́ sẹ́ẹ̀ rí. Ẹ jẹ́ ká mọ àwọn èèyàn fẹ́, àwọn èèyàn wà lọ́la yìí. Mo fi Ọlọ́run bẹ̀ wá.
Bíbélì ní ká má ṣe dáni lẹ́jọ́, ká má bàa dá wa lẹ́jọ́. Ṣé mo pé ìgbà tí mo post lánàá, mo ní kọ́ mọ́ yẹn kọ́, mo ní maybe old age is affecting him.
Senility.
Eh?
Senility.
Senility.
Senility. There is what we call senility.
Okay.
Becoming senile. When somebody reaches a certain age, that person tends to forget so many things.
Okay.
Perhaps it is his problem is I'm not sure, but I think perhaps his problem is senility, becoming senile. So that's why perhaps he said that he did not have any wife because he has so many children and grandchildren. So others have been informed. One is in Mali. My twin sister lives in Lagos. She has houses there. She's okay. She sent me here. She has been calling me. And she has wonderful families at Ilesha. She was born in, he was born, sorry. He was born in 1944. My mom was born in 1945. So he will be 81 years old this year. My mom will be 80. So he has worked in so many places. He was a special assistant to this Tunde Idiagbon. He's a globetrotter. He travels abroad, really. He goes abroad. He was connected before. So I wouldn't doubt whether he lived in Canada, but I wouldn't believe that it was 48 years. I wouldn't doubt whether he traveled abroad, but I doubt whether it was 48 years. But I spoke about a disorder the other time, senility, becoming senile, forgetting things because of old age. So anybody can suffer from that. Thank God his problem is not amnesia. That's what we call amnesia. So I knew a little. But there was a time he had an educational institution at Felele. He was friends with this former governor. The first, when this democratic dispensation came on board, the first governor of Oyo State,
Bàbá
Lam Adesina, he was friends with him before. So he has traveled abroad, but I'm not sure that he spent 48 years. So and but that he has no wife. That's maybe senility. I wouldn't believe he's lying. He has no children. No, he has so many children. My mom is the first wife.
He has wife and not one.
He has wife. Not one. My mom is the first wife. Mommy Bumi, my mom gave birth to four. But my Auntie Bola, Odolumide, Taiwo, and Kehinde, four. Then Mommy Bumi, one. Bumi is late now. Bumi is dead. He has just added that now. Then Mommy Sheun gave birth to, that's the third wife, gave birth to two children, Sheun and Bayo.
Ìkan náà wà.
Another one. My mom should understand better than I do.
So wọ́n fẹ́ wò tó márùn-ún, mẹ́rin.
Actually,
Mẹ́rin ni wọ́n.
Mẹ́rin.
There was a day when he went to prison, it wasn't because he stole anything.
Sir?
When he went to prison, it wasn't because he stole anything. I'm sorry, he's not dishonest. But because he criticized one person and he couldn't get evidence, so he was sued for, he was charged with libel, no slander.
He criticized someone.
Somebody. He did not have proof.
Okay.
So he went to prison because of that. So Taiwo and I, my twin sister and I, we visited him when he was sentenced at Ilesha prison. We wept the way I wept today. He has always made me weep. He has always made me weep. So when we were there, I was weeping. My wife saw me. So he has always made me weep. I wept today again. When my Taiwo and I went to, I think he spent 2 or 3 years there. So he left, we saw him again. Then somebody later told us that, ah, your daddy, if you see your dad, he goes with siren. So then there was a time he was interviewed along with the IG.
Yes.
Who was the IG then?
Inspector General.
Inspector General. I bought a copy of the newspaper. So he spoke about Nigeria. He's an intellectual. He's an educator. He's not mad. But I don't doubt whether he's suffering from senility. I don't doubt that. But he's an icon. He's an iconoclast. He's an educator. He's a Brobdingnagian iconoclast. He's a gigantic erudite person. He's gigantically erudite. He's a gigantically erudite person. Well learned. So you can't doubt his erudition. When you say erudition, Brobdingnagian erudition or gigantic erudition, this man is well learned. So maybe senility and poverty, but because when somebody is poor, somebody may be saying rubbish again. Pastor Adeboye said, and I quote, "Poverty is a curse." Pastor Femi Mane said, and I quote, "Poverty is no longer a disease, it is a disaster." So it could, Dr. Dele Omotunde said, so many things. So maybe poverty with senility can make somebody say, "I don't have a wife." You know, mental disorder. So it's not mad, but these are the grandchildren, and we still have others. My Taiwo has produced children too, Olumide in Mali, Auntie Bola or children. So he has children and grandchildren.
So now bàbá níyàwó, kì í dẹ̀ sẹ́yọ̀ kan.
Mẹ́ta.
Bàbá dẹ̀ bímọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣe ti gbàgbé nígbà tẹ́ ń sọ ni?
Ìyàwó Kẹ́hìndé béèrè lọ́wọ́ mi lánàá. Ó ní ṣé mo mọ Kẹ́hìndé Awódíyà? Òun mo ní mi ò mọ Kẹ́hìndé Awódíyà. Torí Kẹ́hìndé tí mo mọ̀, òun change orúkọ ẹ̀ kúrò l'Awódíyà.
Bàbá, question kan ni mo bí sà. Ṣé ẹ ti gbàgbé pé ẹ níyàwó, ẹ dẹ̀ lọ́mọ ni? Ṣé ẹ ti gbàgbé? Because n tẹ́ sọ ni pé ìyàwó kan tẹ́ ẹ ní, ó bímọ kú ni. Àbí tó sọ pé nìyẹn? Àdẹ̀ tí conclude lórí ẹ̀. So bàbá ní ìyàwó kan táwọn ní, bàbá, mọ́mì rèé, mọ̀mọ́ wa rèé, àwọn dádì rèé, ọmọ yín, ọmọ ọmọ, ah, bò ní ṣé ẹ ti gbàgbé ni àbí àgbà ní sà? Ẹ má bínú sà.
No, kò rí kí ṣàgbà. Ọmọ kú ya ju ọmọ nù lọ.
Sà.
Ọmọ kú kó ya ju ọmọ nù lọ.
Lọ́nà wo?
Òwe Yorùbá ni.
Ọ̀dà.
Máàmì, ẹ jọ̀ọ́, daddy wà níbí, ẹ má jẹ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ jẹ́ àpò ti daddy.
Ẹni tó bá fẹ́ máa jà kó máa jà, ó fẹ́ bọ́lọ̀ jà ni. Ó fẹ́ bọ́lọ̀ jà ni. Tí ò bá ní regard fún.
Bàbá, ó lágbára.
Ọmọ kú ya ju ọmọ nù lọ.
Bàbá, ọmọ kankan ò kú, ọmọ kan ò dẹ̀ nu. Ẹ má bínú sà, bàbá. Bàbá wa lẹ jẹ́, grandfather wa lẹ jẹ́. Ṣé rí, mi ò mọ mistake tẹ́ ti ṣe. Èmi ò lè dá yín lẹ́jọ́. Mi ò mọ ìbẹ̀rẹ̀ yín. Mi ò Bíbélì pé ẹ má ṣe dá ni lẹ́jọ́, ká má bàa dá yín lẹ́jọ́. Mi ò ní ìdájọ́ yín lọ́wọ́. I have my flaws. So èyí tí mo kàn fẹ́ correct sí ni pé ẹlẹ́ẹ̀níyàwó, ẹlẹ́ẹ̀lọ́mọ. Bàbá, àwọn mọ̀mọ́ rèé, àwọn bọ̀dá rèé, ọmọ ẹgbẹ́ ní ọmọ pé àjọsọ ọmọ ọmọ nù lọ, ọmọ kan ò nu, ọmọ kan ò kú, bàbá.
Ṣé mọ̀ lánàá tí Kàndé ló máa wá, kò wá. Tó bá yẹ pé kò wá lẹ́yìn, mo sọ fún ìyàwó ẹ̀, máa conclude
pé
pé kì í ṣọmọ mi.
Ọ̀dà, ẹ má jà prolong matter, ẹ má jà prolong ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, bàbá tẹ́ ń wò láti jẹta àbí jẹrin ni first wife wọn ní lójúkúlẹ̀gbẹ̀ wọn yìí.
Mrs. Cecilia Ayodele Awodiya.
Mrs.
Cecilia.
Cecilia Ayọ̀délé Àwòdìyẹ.
Ayodele Awodiya.
Bàbá is happily married. Ẹ já béèrè question kejì: ṣé bàbá gbé 48 years ní Canada? Ẹ irú yín la lè béèrè lọ́wọ́ àti irú màmá.
My daddy has always been an absentee father. So I wouldn't know.
Absentee.
An absentee father. He has always been on the run. It's like Dele Ade and Dele Giwa is born to run. He never stays in a place. When you see him, he disappears. So, but I doubt 48 years at a stretch.
Why?
But no, I said at a stretch. You are a grammarian, sir. You are a wonderful grammarian. You understand what I mean? I said at a stretch. You understand what I mean? Because there was a time, well, how many years ago was he sentenced there? So I don't think it was up to 48 years. You lived in Canada, no doubt. You were told. You were a special assistant to Tunde Idiagbon. Somebody told me, mo fẹ́ para mi lọ́jọ́ yẹn, I wanted to commit suicide. Pé òun ní ìdájọ́ ẹ̀ ti jẹ́ special assistant, wọ́n sọ̀rọ̀ dájọ́ ẹ̀ lórí rédíò. Do you understand? Ẹnìkan sọ fún mi gbọ́ kò lè jẹ́ daddy ẹ̀ ló gbé daddy ẹ̀ tẹ́mi ẹni tí mi mọ̀ ẹ̀ pé ó sọ ìṣọ̀lá wọlé àbí ìṣọ̀lá wọlé daddy mi kí lè bá mi jìnnà sí. So you went to Canada, you traveled abroad, you are a professor, the first professor of so so so, you are a brain, you are an intellectual, you are one of the cognoscenti the world has ever produced, one of the culturati, one of the literati. But I don't think you spent, I'm sorry, sir, you spent 48 years at a stretch. Maybe 20 years, you came back to Nigeria, you went back, you spent some, because there was a time you were sentenced. My chief sister that Taiwo, both of us, we visited you, we frequented that place. So I know not 48 years, not at a stretch. Maybe he calculated everything. I don't know.
But he finished from Wesley Gate. He has been the professor. There was a time he launched, he had a church. But I think, I'm sorry to say this, I think three problems. Our father has always been an absentee father. Two, he never took care of the wives. Three, he never took care of the children. Four, I think he has a calling. God forgive me. He has a calling. Maybe he did not pick up the calling.
Please, as say, like as come again, come again.
I've tried to dissect his problems. I'm sorry, sir.
Yes, sir.
I said his problem that to me, I've dissected his problems. To be one, he has always been an absentee father. Maybe that is, I'm talking about his problems. Number two, he never took care of the wives. Three, he never took care of the children. Maybe he has a calling.
One,
If one has a calling, you understand better, sir.
One, like he's always been an absentee father. Mamu. Two,
He never took care of the wives.
He never took care of the wives. Three, he never took care of the children. Four, you might have calling. Ìjẹ́ mọ̀ pé bàbá sọ lánàá, bàbá jẹ́wọ́, bàbá ní káwọn mọ́ parọ́. Ńgbò dáa fáwọn àwọn ò rántí anybody. Ṣé wà ń bẹ̀? Àwọn èèyàn wò lánàá, ẹ̀yin wọlé wà ń bẹ̀ lánàá. Ìjẹta ni bàbá ní káwọn mọ́ parọ́ pé káwọn mọ́ parọ́ ńgbà àwọn lówó lọ́wọ́, bàbá láwọn ò rántí anybody. Wọ́n sọ yẹn lánàá.
Yes.
Ṣé rí téèyàn bá gbé láyé èèyàn ó ka màmá ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sà, kó tó lọ, ẹ ṣe ẹ pẹ́ fún bàbá mi.
Àmín bàbá.
Torí nínú gbogbo ìjọ mi, ó ti pẹ́ mo ṣáàtì nílé ayé tó jọ mẹ́ta bẹ̀sẹ̀ Àgbàlá Gabriel ẹ olùgbégbò ìṣàfihàn Ọlọ́run ṣiṣẹ́ dẹ̀ ní pàtì.
No. This is a unique church. I'm sorry.
Torí ọwọ́ fi mú bàbá mi kẹlọ ti kú dànù yẹn, àti pé orúkọ Awódìyà yẹn yọkàn mi jẹ́ bẹ́ẹ̀ níṣà kò pé méjì ẹnì yóò ṣòríyà báríyà báríyà Awódìyà ẹyọkàn ní.
Hey!
Ẹ̀rọ ti pọ̀ jù náà ti ń pè lọ́tọ̀ lọ́sì.
From Mali, America.
Ṣe bẹ́ẹ̀ tán bá rí mi àbá pariwo pé yéè, kí ló dé?
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá rí màmá, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ bá rí màmá, ó tó ó jẹ́ wọ́n gbọ́dọ̀ wá ní o.
Ó pọn dandan láti ní pé kí n wá ni. Orúkọ Awódìyà orúkọ ńlá gbàgbà ni.
Hey.
Tí ń pè lókè lódò, kí ló dé, kí ló fẹ́ fà á, kí ló fẹ́ ṣe wàhálà, kí ló kí ọtí sàn ọtí bínú pé ah, ìwọ lọ́mọ ìjọba gbogbo ọgbà ni. Kejì ìdí tí ara ń gbé Awódìyà yìí kì í ṣe nǹkan tó dà. Rárá rárá, nǹkan tó ń ṣe yìí ó ti bà mí lọ́kàn jẹ́, ó bà gbogbo ènìyàn lọ́kàn jẹ́. Ẹni tẹ̀ pé mi ní pé mi wọ́n wá fóònù mi pé à nọ́mbà mọ̀mọ́ ẹ̀ pé kan tètè lọ yọjú sí bàbá Gabriel kan ṣàlàyé sí hàn. Ó yẹ kí bàbá ṣe bẹ́ẹ̀. Torí ọlọ́ ẹni bínibíní ràn ní Àwòdìyà, orúkọ tí ò pé méjì, kí ló dé? Bí kò yẹn ba family jẹ́ ni ètò ọlọ́ọ̀ni bá gbogbo wa jẹ́ yẹn family àjọ àfọwọ́ náà ní bínú ni. Wọ́n bá mi bẹ̀rẹ̀ pé kọjọ ọkọ mọ́ bínú pé ìyàwó sọ pé kọmọ́ bínú.
Ẹ̀yin family Àwòdìyà,
Ẹjọ́ ọkọ mọ́
I 35.
wọ́n gbọ́dọ̀, màmá gbọ́dọ̀ wá ní o. Ṣe mọ ọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ kí ni ìgan òye mi, ẹ bá ń ṣe àdúrà lọ́jọ́ wo ni ìjẹrin a kàn ń gbàdúrà ń ta wa jẹ́jẹ́ bá ṣe máa ń ṣe ìrọ̀lẹ́ àtàárọ̀. Ṣe mọ wọ́n kàn caption time yẹn fún bàbá ló kàn lọ jẹ́ wọ́n kàn capture ẹ̀. It was not a tó bá yẹ pé conclusion ni màá dìdì wá ta ni pé bàbá nílò ìrànlọ́wọ́ o, ó dè ló ẹ máa fún ọ lọ́wọ́. No, ṣe come on, gbogbo wọn lè lọ síbi kan náà náà. Bàbá tí n tí mọ bó ṣe jẹ́, that was why tí mo fi ń repeat ẹ̀ lánàá pé mi ì tí ì gbọ́n wá fún ẹ̀pù o. Ẹ kọ́kọ́ já tiẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ náà. Wẹ́ bẹ́ẹ̀ wí gbá bẹ́ẹ̀ wọ́gbọ̀n nítàlómi yóò kọ́ yóò kọ́ ń gbọ́dọ̀ pé ìwà àtìrán rẹ 419 lẹ́ fi jẹ́ èèyàn. Ìtawà ń ṣe tọ̀wà lẹ́yìn, ó rí mi ni, ó rí mi ni. Bàbá ìwọ chọ́ọ̀chì, bàbá ìwọ chọ́ọ̀chì, bàbá yẹn wọ́n sọ̀rọ̀ tó wọ́n ní your ministry kí ni àtọ́gbà tí wọ́n lè sìn.
I said this church is a reality. I said this church is unique. I've never seen a church like this. Most churches collect money from people, but you give out. No, I was flabbergasted. I was dumbfounded when I got here. I said, what kind of a unique church is this? Said, you don't belong to this Nigeria.
Hey!
You belong to Canada, America. Say, I'm
So ngbọ̀n tán so ngbọ̀n wọ́n ní I don't belong here.
Then you are contagiously humble. Most people, when they get to your level, they become pompous. They become conceited. They are haughty. They are hoity-toity. They hoity-toity. They are proud. But you are contagiously humble, modest. And daddy, you are a reality. Daddy, you are wonderful. I'm sorry to say, you are phenomenal.
Dúpẹ́ o.
Bàbá mi tẹ̀sán ọmọ Nàìjíríà pé kọ́ bá kí bàbá àgbàlá.
Yes.
Mo jẹ́rìí rẹ̀.
No, we need to emulate him. No, I've never met a man of God like you. I'm sorry.
Ah, don't cry, sir.
You are wonderful. You get to that level and you are still humble. I saw you on the social media. You prostrated for my dad. Mo ní ìránṣẹ́ Ọlọ́run ló jẹ́ balẹ̀ fúlàní. Àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣe báyìí ní Nàìjíríà. Ẹkún tí mo sun wọ ikún ayọ̀ lé pé I met a man of God that is super duper, that is unique, that is phenomenal, that is excellent, splendid, that is gigantically impressive, illuminating, gigantically modest, impressively humble. That you stand out. You are unique. Yes, sir. Daddy,
In fact, ẹ̀yin mọ̀ ẹ máa kó èbò lọ́wọ́ daddy yìí. Ní kó èbò. Ẹ wò ó, ẹ jẹ́ ká dùn. One, ṣe rí, kò sẹ́ni tó wà láyé láìsí àṣìṣe. Ẹ ti ká gbé àṣìṣe bàbá náà báyìí. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run lo live yìí. Page Àgbàlá Gabriel. Ó kéré nú ayé page yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin lovers, ẹ̀ kéré. Wọ́n tó ń tẹ̀ lo page yìí láti connect odidi family. Ẹ jẹ́ mi lèrè, màmá, ṣá ẹ lérò pé ẹ lè rí bàbá yìí mọ́ láyé?
Mi ò tiẹ̀ lérò rẹ̀.
My wife says it. My wife says it. Ṣé ẹ sì mọ̀ láti yìí láwọn sọ àwọn rẹ̀?
Àwọn ọ̀yá grandchildren, ọ̀yá, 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 ẹ wá kí bàbá. Ọ̀yá, ọ̀yá, come and greet bàbá.
Ṣé ẹ mọ̀ dáàdi dáàdi yìí?
Ọ̀yá, come and greet bàbá. Àwọn grandchildren, grandchildren. Ẹ so mọ́ bàbá lẹ́sẹ̀. This is your grandfather. Ẹ so mọ́ wọn. Èyá. Now, ṣe rí bàbá, ṣe rí bàbá ti sọ fúnra wọn. Point kan tí mo fẹ́ ká mọ́rè. Point yẹn ni kí gbogbo yẹn máa comment sí. Ẹ gbọ́ mi o. Point kan mo fẹ́ ká comment sí. Bàbá fúnra wọn sọ ń jẹta. Bàbá ní pásítọ̀, wọ́n ní káwọn mọ́ parọ́, wọ́n nígbà tí nǹkan wà. Ẹ lọ gbọ́ fídíò yẹn níjẹta. Bàbá sọ, bàbá ní àwọn o pé nígbà tó dà fáwọn, àwọn ò rántí anybody. Wọ́n láwọn ò rántí family. Wọ́n sọ anybody ògbẹ́ni wọ́n sọ. Wọ́n sọ, wọ́n láwọn ò rántí anybody. Wọ́n láwọn fly, wọ́n láwọn ò. Orí ìyẹn wá ní kẹ́ ẹ ti kẹ́kọ̀ọ́. Orí ìyẹn ní kẹ́ ẹ ti comment, ẹ dẹ̀ mọ́ dá wọn lẹ́jọ́. Ẹ kàn bá wọn bèrè ìdáríjì ẹ̀ṣẹ̀. Jésù ní èwo ni ò dẹ́ṣẹ̀ rí inú yín? Ó yá kó mú òkú wá. Èwo ló pẹ́ nínú yín? Ẹ bá ń bí àwọn tán wo ìlérí. Ẹ bá ń bá wọn 2 million ìlérí. Ask them. Èwo ni ẹsẹ̀ lẹ́sẹ̀? Èwo ni òkòwò jẹ rí nínú wọn? Èwo ló pẹ́? Ta ni aṣọ rẹ̀ mọ́? Bíbélì wípé tí n bá ní sàmì ẹ̀ṣẹ̀, ta ni ó dúró? Ẹbí wọn lè nínú ẹ̀yin tẹ́ dúró, ta ni ó dúró nínú yín? Nínú gbogbo àwa táwọn ń bí, tọ́lọ̀ máa ní kò ń ṣe àmì ẹ̀ṣẹ̀, ta ni ó dúró? Gbogbo ẹ̀yin tí bàbá ti ṣẹ̀ rí, mi mọ̀ wọ́n o, mi mọ̀ bàbá o, mi mọ̀ o, bẹ́ẹ̀ comment ti lọ. Ṣẹ́ẹ̀dẹ̀ rí ẹ̀yin, mò ń bọ̀, máa dọ́dọ̀ ẹ̀yin tán ti ṣẹ̀ rí. Ẹ̀yin blogger, ẹ̀yin tẹ́ máa ń tà ń gbé nǹkan, ẹ̀ẹ́dẹ̀ máa jókòó dáadáa kẹ́ ẹ máa gbọ́rọ̀ dáadáa. Ọjọ́ abanijẹ́ rẹ bá dẹ́kun àti ìbanijẹ́, ọjọ́ tí ó bẹ̀rẹ̀ sí ní ta. Ọjọ́ tí abanijẹ́ rẹ bá dẹ́kun, ó ń ṣe báyìí, ò mọ, ó bímọ o, ó bímọ o, ó ní ọmọ ọmọ o, ó ń ṣe báyìí, ó ń dùn mọ́ ẹ, ó ń cash out kó o lè rówó YouTube káwọn yẹn lè wò ẹ́. Múra sí i, múra sí i. Èmi náà kí ọ múra sí i. Kó o mọ́ tí ìwọ sóò kan ni ó ti gbé tiẹ̀, ó ti ru sáré ro tiẹ̀, ó sáré ro, ó sáré jẹ pọ̀. Wáyé, kí ló ṣe ọ́? Fara ìbalẹ̀. Sówó ló ń lé ni? Ṣé fame ló ń lé? Owó yóò tán, fame yóò tán, ipò á tán, ìbàbà rẹ̀ pẹ̀lú education wọn, ọjọ́ ogbó ló ti dé yìí. Ọjọ́ ogbó ti senior bàbá báyìí. Bí bàbá ṣe kọ̀wé tó ń ṣe tó, wọn lè ṣe bí ìtàtijọ́ mọ́. Ọjọ́ ogbó tí wọ́n ń bù wọ́n báyìí. Èmi fẹ́ bá bàbá bẹ̀bẹ̀ kan, mi ò béèrè owó fún wọn o, but àwọn kan pè mí dẹ́dẹ̀, wọ́n fẹ́ support wọn, ìyẹn ọ̀tọ̀. Mo fẹ́ bàbá bẹ̀bẹ̀. Mo rí àwọn comment, bàbá ti ṣe àwọn kan, bọ̀dá ilé mọ̀mọ́ ń pa ẹ̀ nínú comment táwa, because ọ̀dọ̀ wa ní gbogbo ẹ̀ ń wọlé sí message, message, message pọ̀ níbi pé àlè kà tán, àkàn pick àwọn tá a lè kà lórí. Èmi ò lè ní mi tẹ́ mo ti jó ka comment sí o ti pẹ́ mi ò ń bo n bá ṣe láìpẹ́ tán, mo ti kó oúnjẹ ẹ̀. So mo fẹ́ bá bàbá bẹ̀bẹ̀, ẹ bá ń send fídíò sí àwọn Tó bá comment, pàápàá èyí tí ẹ ti pé wọ́n gbé church ẹnìkan rí, ẹ wọ́n sọ wọ́n ń dúpẹ́ nìkan mi mọ́ o. I don't know, torí mi mọ̀ wọ́n. Mo fẹ́ bá bàbá bẹ̀bẹ̀ pé ẹ jọ ń torí Ọlọ́run. Bàbá yìí ti dàgbà, ẹ wo tọ́jú orí mọ́ wọn lára, ẹ wo tọ́jú orí mọ́ wọn lára. Bọ̀dá, ẹ jáde dọ̀bálẹ̀, mo fọlọ́ ń bẹ̀ ẹ̀yin lọ́mọ wọn. Màmá ẹ̀yin, ẹ jókòó, ẹ jókòó.
Jẹ́ kí èmi náà kúnlẹ̀.
Irọ́, ẹ jájọ bá wọn bí àwọn èèyàn. Èmi ò dáwọ́ díyà amúsàn ní sọ́ọ̀nì ìmú wa. Mọ̀dákẹ́ mo tí ó kí ọmọ Ọ̀ṣun ní Iléṣà, ọmọ Ọ̀ṣun lèmi náà bẹ̀rẹ̀, Mọ̀dákẹ́ ni wá bẹ̀ Iléṣà lẹ́yìn. Afẹ́ bá bàbá bí àwọn tí wọ́n ti ṣẹ̀ bẹ́ẹ̀ lẹ́mú bàbá illustration ní ìsìn bàbá rẹ̀ illustration. Mo fẹ́ fọlọ́ bẹ̀ yìí, kò sí àwíjàre ní tí bàbá yìí ò bá ṣe nǹkan bá àti ṣe. Ẹnìkan ní wọ́n ṣe kinní kan, wọ́n gbé kinní kan lọ́bì kan. Mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ ti rí? Ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tí bàbá bá ti ṣẹ̀, ẹ̀yin tí bàbá yìí bá ṣẹ̀, mo ti ara wọn sin Ọlọ́run, mo ti ara bàbá yìí sin Ọlọ́run. Mi ì mọ̀ tó ti ṣe o, mi ì mọ̀ wọ́n rí o, mi ì mọ̀ lé wọn, ì mọ̀ ọ̀nà wọn bẹ́ẹ̀. Pẹ̀lú tó ń ṣẹlẹ̀, mo bá bàbá yìí bẹ̀bẹ̀, mo bá bàbá yìí bẹ̀bẹ̀ torí àwọn ọmọ tí wọ́n bí. Ẹ wo, ọmọ máa ń ká tí òbí bá ṣe o, ọmọ máa ń ká o, káwọn ọmọ ilé rógo lò. Ẹ wo àwọn ògo ọmọ yìí, tíṣà ni, ọmọ ọmọ ni, tíṣà ni. Eléyìí kí ni wọ́n náà ó ṣẹ̀dá ṣùgbọ́n dọ́kítọ̀ ló fẹ́ ṣe. Eléyìí náà, ẹ wò wọ́n, àwọn ògo. Ẹ wo ọmọ wọn yìí, ẹ wo. Ìjẹjẹ mọ̀ pé tí bàbá ṣe ń àfẹ́ ti bọ̀dá yìí, ìjẹjẹ mọ̀ tí bàbá yìí ti ṣe ń àfẹ́ ti wọn, ọmọ wọn rèé. Bí bọ̀dá yìí ṣe wà lẹ́nẹ̀dì tó wọn èrò ògolo òun rèé.
I still live in a rented apartment.
Wọn èrò ògolo.
I struggle to feed my family.
Ẹ imagine, ẹ imagine ibi tí bàbá yìí ti dé láyé. Kò yẹ kí situation yìí wà báyìí. Àwọn ọmọ wọn kúnlẹ̀, ẹ wo orí àwọn ọmọ wọn. Ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ́yìn náà fẹ́ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ bá ń dáríjì bàbá. Ẹ jọ̀ọ́, ẹ wo, mo ti dọ̀bálẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ń dáríjì bàbá yìí. Ẹ̀yin tí bàbá yìí bá ti ṣẹ̀, mo bẹ̀ wọ́n, mo fi owó orí wọn bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì bàbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n. Bàbá, ẹni kan dáríjì yín.
Ẹ sọ, ẹ sọ̀rọ̀.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ torí mo gbọ́ ọmọ ẹ̀mí náà.
Bàbá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bàbá, ẹ sọ̀rọ̀. Ó yẹ ya, bàbá, ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ta ni mo ṣẹ̀?
Ah, bàbá, ẹ má sọ ohun tẹ́ ẹ sọ yẹn.
Ẹ má sọ.
Ẹ má sọ ohun tẹ́ ẹ sọ yẹn, ẹ má sọ ohun tẹ́ ẹ sọ yẹn. Bàbá, ẹ sọ̀rọ̀.
Somebody told me a story I have a story.
Ẹ sọ̀rọ̀. Ẹ wò bàbá. Bàbá, ẹ kàn ní ká má bínú.
Tó ní daddy sọ.
Bàbá, ẹ wojú mi.
Mo story, ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n.
Ṣé mo lè tó bá yín sọ̀rọ̀?
Ètò bẹ́ẹ̀ lọ.
Ó yẹ ẹni ká má bínú, ẹ má sọ pé ta lẹ́sẹ̀.
I had a story. Somebody knew me.
Bá mi sọ, bá mi sọ bẹ́ẹ̀ kan tó ká kan lẹ́yìn.
Somebody told me something. So, but I'm not ready to disclose it.
Ìsọ.
We are begging. Ẹ wo daddy tó dọ̀bálẹ̀.
Ìsọ.
Bàbá, ẹ sọ dáadáa, bàbá, ẹ jọ̀ọ́.
Má bínú. Káwọn ọmọ Nàìjíríà má bínú.
Àwọn tẹ́ ẹ ti ṣẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn tí mo ti ṣẹ̀.
Ẹ sọ dáadáa, ó yá, ó yá.
Má bínú.
Ẹ dáríjì mi.
Ẹ dáríjì mi.
Àwọn family yín náà, ẹnì kan dáríjì yín yá. Àwọn family yín náà, ó yá bàbá. Gbogbo àwọn ọmọ yín tí wọ́n wá sọ́dọ̀ yín mọ́, bàbá, ẹ nílò k'anybody fún yín ₦1. Àwọn ọmọ yín ti jẹ́ ọmọ yín, ọmọ mi, ọmọ wọn mẹ́wàá tó ti jẹ́ èèyàn, àbí tí ó wà fún wọn bàbá nìkan bẹ́ẹ̀ tó ní pé bàbá ò rántí wọn, wọn sá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, gbogbo àwọn ọmọ yín, ẹnì kan má bínú, kán wá gbé yín báyìí, ọjọ́ alẹ́ lẹ́wà. Ó yá bàbá, ó yá yá.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ. Ẹ dáríjì mi.
Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa. Ah, bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa.
Àti mú òdodo lẹ sọ. Bó ṣe rí nìyẹn.
Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa.
Ẹ̀gbọ́n wọn wà lápáta nísìn.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Ló dá school rẹ̀.
Ẹ sọ̀rọ̀ dáadáa, bàbá, káwọn èèyàn dájú àtàwọn ọmọ yín. Ó yẹ ẹ sọ.
Inú ẹ̀gbọ́n mi ò dùn sí yín. Inú àwọn tó kù gbọ̀ngàn, inú èmi gan ṣe ìjọ ni. So you offended us, you disappointed us, you deserted us, you abandoned us. When we needed you most, you were not there. During our formative years, you did not know anything like father, father, or the fatherly care, blah, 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 blah. I should have been a lawyer. Today, I'm just a grammarian. People talk about me. "Oh, you understand English." Some people call me professor. A friend of mine sent that video to me from America, the video you did say. A friend of mine, he calls me professor. He respects me. Each time he comes home, people call me professor, professor. Just ask all these tutorial centers, say Kasabubu. That's my nickname. So I corrected the professor. I spent 2 days in the cell. With my level of grammaticality in Nigeria, I'm not supposed to be. I live in a rented apartment. I struggle to feed my family.
If you had been there for me, I would have been a lawyer today. And I would have been better off. Everybody would have, look at my twin sister too. She would have been a nurse. Look at my other brothers. Because of that, I changed my name. I later came, my mother advised me. I later came back to, I changed my name. If you Google search there, the Punch newspaper, how a critic landed the police cell, it will bring the interview. That was when I changed my name, Kehinde Olalemi. But my brother talked to me, and I came back to the name. I reverted to the name. I'm now Kehinde Awodiya. I had to change my name because my father was not there for me. He deserted me. He abandoned me. So I changed my name, but I've come back to my name.
I mean, not even only you.
Not yes. So you disappointed us. My brother is not happy. But with this video,
Kí mẹ́wàá yẹn kan tó sọ pé ó jọ gan ni olùkọ́ náà ti
àwọn ọmọdé ẹni pọ̀ káàkiri àti mọ́ra wa tán.
Eh?
Àmọ́ra wa tán náà, ìjọ ti kú sìn. Àmọ́ra wa tán náà.
Bímọ mẹ́ta lẹ̀.
Wọ́n ti lẹ́nìkan bímọ síbì kan, so Bùnmi ti kú náà. Bùnmi ti kú. Bùnmi died there 3 years ago. And we resemble you. I look like you. You all these whatever. My grammaticality is from the blood. Easily mo máa ń kọ ìwé.
Eh? Eh?
My grammaticality easily mo máa ń kọ ìwé. Ideas tó wà bí pọ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ àwọn tutorial centers mọ̀ mi. Apex Classes, Link Up Tutors, Edu Consults, Edu Consults. I taught you before.
Yes, sir.
Can you just imagine? I've produced.
Wọ́n kọ́ wọ̀rí.
You are.
You are, thank you. Kasabubu.
Wọ́n á kúnlẹ̀ kì í lecturer rẹ̀.
Ah, yes.
Wọ́n kọ́ wọ̀rí.
When it comes to English, professors fear me.
Wọ́n teach ẹ ní UI. Eh?
Professors, one man, one of my lecturers said, "Ah, that boy is a threat. I got the brain from you." Ṣebí ara wa ni gbogbo yín ti jáde gbogbo ṣebí everything. Thank you. You please. My cerebral contemporary, you are most welcome.
Ah, hey, hey. Kí lẹ sọ? Kí lẹ sọ? Kí lẹ sọ?
My cerebral contemporary. My intellectual, my cerebral contemporary.
Eh, any? My cerebral contemporary.
Cerebral means educated, learned, lettered, scholastic. But contemporary means mate, colleague. So, all that is the edu consult, Apex classes, link up
Olúwa
Olúwa
My
cerebral contemporary.
Cerebral contemporary.
My intellectual contemporary.
Ẹ wá life yóò ṣe jù o. A gbọ́dọ̀ gba nǹkan lára bàbá yìí. My contemporary.
My cerebral my intellectual colleague, my learned fellow. That's another word.
Ah!
So English is idiosyncratically dynamic, but not phantasmagorically vicious.
Eh?
Not cinematographically chimerical, not chaotically inconceivable. The Brobdingnagian Mastodonic gigantic Ogamoga, Ragutagu Gudupogudu with stupidly impossible for the never and never positive.
Ah, ẹ wo ọmọ bàbá. Ẹ wo ẹkùn. Now, ẹ wá sọ fún mi. Ẹ wo orú ìwé tí bàbá yìí kọ yìí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ o. Ẹ má sọ̀rọ̀ gbàgbé ọ̀rọ̀ o. Bàbá kọ ìwé. Ìwé yẹn ga tó báyìí. Àwọn èèyàn ń pè mí sáà. That book. That book.
He's a prolific writer.
Ẹ ìwé náà kọ. Ẹnìkan ní nonsense ló wà bẹ́ẹ̀ tí n bá gbọ́ ọ mú. Náà kí ló pé?
That person is suffering from Brobdingnagian logorrhea.
Ẹni tó ń sọ pé nonsense náà kọ.
He's suffering from Brobdingnagian logorrhea.
Ah. Bọ̀dá ìgbẹ́ ẹ má káyàn bí o, ẹ má èmi ò lè gbé yẹn bọ́ ta o. Ẹ mọ̀dá kẹ́ni mi. Wọ́n bímọ fún wọn.
Ọmọ wọn.
Ìyá màmá ẹ ṣe, màmá ẹ ṣe gan. Inú mi dùn.
Akílùà Ọba Mọ̀dákẹ́ ni mo register local government.
Ẹ́.
Èmi mo register local government Ọba Mọ̀dákẹ́.
Ẹ̀yin lè bá wọn register yìí.
Yes.
He's one of the think tank in Nigeria.
Ẹ́.
He's one of the think tank in Nigeria.
It's one of the think tank.
It's a think tank with a group of people that discusses the problem of the society and they dissect and proffer solutions. So it's one of the think tank. No, he's an intellectual. He's a cerebral colossus. An intellectual giant.
Intellectual giant.
That's a cerebral colossus.
They don dey carry me go where I don't know. Mo gbé lọ́sẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, lẹ́yìn ìdáríjì, lẹ́yìn pé family bàbá ti kọ́, ṣe rí ìyókù, wọn á lọ yanjú ẹ̀ láàrin family. Lẹ́yìn pé mo ti gbé wọn wá báyìí, wọ́n ti bẹ̀ máa tún ní kọ́sọ́ pé kí wọ́n bí káwọn ìmọ̀bìnrin lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn ẹ̀, Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ family, ó ti kúrò media. Ẹ̀yin tí bàbá ṣẹ̀, ẹ má bínú. Mo bẹ̀ yín lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi mọ́ ó, but mo fi Jésù bẹ̀ yín. Bóyá Muslim ní, mo fi Ànábì wa Muhammad sálẹ̀ wa sálàm, ọlá àwẹ̀ tán ṣe parí, mo bẹ̀ yín. Bóyá Christian ní, mo fi Jésù Kristi, ọmọ kan ṣoṣo tí Ọlọ́run bí, tó kú fún ẹ̀ṣẹ̀ aráyé, mo fi bẹ̀ yín. Tó pé ìkẹta lè wá ń ṣe mí ìmọ̀ ń pa ẹ̀.
Bàbá.
So mo bẹ̀ yín. So now, lẹ́yìn ìdáríjì yìí, tọ́rọ̀ tí wá dọ̀rọ̀ family mi mọ̀, nǹkan tó pọ̀ wà nílẹ̀ fún bàbá yìí. Ẹ̀wọ̀ ọmọ wọn, nǹkan tó pọ̀ nílẹ̀ wà fún wọn. Mò ń rò, mò ń rò, mò ń rò, mò ń rò. Ṣé ẹ̀dọ́ ẹ̀, ṣé bàbá ní, ok, ta ló ní social media ní family?
No, I'm just on WhatsApp and phone.
Ẹ bóyá kẹ́ ẹ ṣí Facebook tí bàbá fún máa lọ connect, because àwọn èèyàn fẹ́ máa ṣe follow up. Bàbá ti di nǹkan wá jẹ́ gangan náà tó ẹ̀ṣẹ̀ dì í. Ayékulẹ̀ mọ̀ wọ́n tẹ́lẹ̀ nínú pé wọ́n jẹ́ gàgàntí gàgàntúlá bẹ́ẹ̀ báyìí. Ojú tó ti wá, àwọn tó ti wo fídíò Saturday, wọ́n ti fẹ́ wọ 2 million èèyàn tó wò ó. Mo wò lọ́sàn-án, ó ti di 1.8 million views. Ká ní mò ń ṣe business Facebook ni, màá ti gbowó burúkú. Ìmọ̀ sí ní ẹ̀kọ́ mi, ẹ̀kọ́ mi ó ní etí yẹn ó ti pa báyìí. Mi ò fi ṣe business. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. How do we manage? How bàbá pẹ̀lú ìwé tí wọ́n fẹ́ ṣe, I don't know. Mi mọ̀ ẹ̀yìn èèyàn ní tí mo rò pé ilé pèsè báyìí. Ó kè jẹ́ nígbà kọ́ 10 fún mi fò yẹn. Glo line yẹn ń kọ́ tí WhatsApp lélẹ̀ àbí kí lẹ rò sẹ́rẹ̀ yìí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ má padà sẹ́yìn, ẹ má padà sẹ́yìn. Ẹni tó ti lọ, ẹ jẹ́ kó lọ. Kí lẹ fẹ́ kí bàbá ṣe? Bàbá ti reunite pẹ̀lú family wọn. In fact, mo rí ìsìn wọn lénìí. Wọ́n bá fẹ́, wọ́n ń lọ lé, tó máa pẹ́ padà wá ṣọ́ọ̀ṣì pé mo fẹ́ lọ wo ọmọ mi ṣọ́ọ̀ṣì, mo fẹ́ lọ wo ẹ̀ pásítọ̀ tó rán àwọn ń sọ lánàá. Wọ́n ní, "Ah, àgbàlá ni màá kú sí, àgbàlá ni màá ṣe." Mo ní, "Bàbá, ẹ jẹ́ family yín, bàbá ẹ ní ò màmá ẹ ti ẹ̀kọ́ lọ ya ayọ̀ lé náà, ẹ ti ẹ̀kọ́ àbí bàbá ẹ dìlé náà, ẹ dìlé náà." Ìyẹn jẹ́ number one. Ah, family rẹ̀, ẹ dìlé náà lẹ́sọ̀. Mo fẹ́ gba call báyìí, call 10. WhatsApp 07054900751. Mi ò gbé àbájáde fún ẹ̀pù bẹ́ẹ̀ ní bọ̀dì bá ní tó fẹ́ ṣe fún wọn. Tẹ́ ẹ bá ti pè, ẹ lè bá wọn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti pè, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè, ẹ má padà sẹ́yìn mọ́. Ẹ kí bàbá, bàbá ẹ pẹ̀lẹ́, káwọn family ní tó bá fẹ́ kí bàbá ṣe, bóyá tí nǹkan ó tún fi máa tún tẹ̀síwájú fún wọn ní ká sọ. So bàbá kọ̀wé, ìwé wà nílé mi mọ̀. Ẹ pè 07054900751. WhatsApp 07054900751, 070, o ti pẹ́ nẹ̀, 54900751. Ẹni pè wọlé, ẹni pè wọlé. Ẹ má gbàgbé Jerusalem and Jordan, à ń lọ ní May 18. Wọ́n ti ń pè wọlé. Àlàáfíà fún yín mà. God bless you, ma.
Ẹ kú iṣẹ́, ẹ kú àṣeyọrí, inú mi dùn sí yín gan pẹ̀lú nǹkan tẹ́ ṣe yìí o.
Yes, ma.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Jésù.
Ẹ rí nǹkan tó wà lára bàbá, ogun alágídí ni.
Jésù.
Ogun alágídí ni kẹ́ ẹ pray lórí bàbá fún. Ẹ kú iṣẹ́, ẹ kú àṣeyọrí.
Ẹ ṣé, mummy.
Inú mi dùn, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀, àwọn tó kù sì máa pè yín.
Ẹ ṣé.
Ọlọ́run ó mọ fún yín ṣe. Ẹ má wo comment o, gbogbo ẹ gbogbo ṣẹ̀dẹ̀ láti fi ṣẹ́ ni.
Èmi etí mi ti di, mi gbọ́ nǹkan kan.
Ẹ̀yin náà ti mọ̀ bàbá kẹ́ni ẹ.
Èmi ò gbọ́ nǹkan kan èmi.
Bàbá kẹ́ni ẹ. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn kò yẹ yín nìsín. Ká mọ́ wò wá bàbá tó ti yé yín nìsín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́, kí Ọlọ́run kó lè gba ìṣàkóso ayé àwọn ọmọ yẹn padà. Ṣó ti yé yín?
Yes, ma.
Wọ́n máa ń béèrè ẹ̀jẹ̀ bàbá yẹn lára àwọn ọmọ yẹn ni. Gbogbo ọmọ tó yẹ kó ti di ní ńlá. Ṣó ti yé yín? Àdúrà ẹ̀ka ẹ̀yin àdúrà ṣe àdúrà ní kẹ́gbẹ́ náà bàbá lọ́wọ́.
Yes, ma.
Ogun alágídí, ṣó ti yé yín?
Yes, ma.
Ogun alágídí, ẹ béèrè lọ́wọ́ mọ̀mọ́. Ẹ wò, ẹ ṣe omi alágídí fún bàbá. Omi alágídí. Ẹ ṣe omi
Ẹ ṣé, ma.
Yes, mommy. Yes, mommy. Yes, ma. Yes, ma. Àmì ẹ ṣé mà. Màámi, ẹ ṣé mà. Mo dúpẹ́ mà. Ẹ ra mà. Ẹ ra mà. Yes, ma. Ẹ ṣé, ẹ ṣé, ọ̀rọ̀ làwọn náà ń sọ. Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ọlọ́run ló lòdì fún wa o.
Ẹ ṣé mà.
Ìlú ìlànà.
Àmín. Ẹ̀yin family màmá tẹ́ wà ní ìdálẹ̀, ẹ má bínú. Kò láti fún peace ní. Hello, God bless you. Orúkọ yín bọ̀lẹ́ tí ń pè? Orúkọ yín bọ̀lẹ́ tí ń pè?
Ọláyínká láti US.
Ok, bàbá ń gbọ́ yín mà.
Ah, mo tún rí i pé nìkan sọ̀rọ̀ ni.
No, hello, ẹ̀ ń tẹ́ ń gbọ́, ẹ̀yin là ń bá sọ̀rọ̀ mà.
Ok, ọ̀rọ̀ tí mi fẹ́ bá bàbá sọ àti gbogbo àwọn ọmọ Nàìjíríà ni pé ìkíní, ká dáríjì bàbá, Ọlọ́run dẹ̀ ti dáríjì bàbá. Ẹ jẹ́ kí wọ́n mú bàbá lọ sí rehab, kí wọ́n ní àwọn specialist tó máa educate wọn a little bit láti calm down. Ìrántí Ọlọ́run fún wọn nípa ìwé yẹn, ìwé yẹn gangan lè ní nǹkan tó fẹ́ ṣe fún gbogbo àgbáyé tí a ò dẹ̀ mọ̀. A fẹ́ kí ìwé yẹn, kó bá ráwọn tó lè jókòó tì í láti ka ìwé yẹn, kí wọ́n digest ẹ̀, kí wọ́n publish ìwé yẹn, wọ́n lè break it into small pieces, ó má jẹ́ big one, kó ní part one, part two, part three, so that á easy fáwọn èèyàn láti kà.
Bàbá ṣe ń gbọ́?
So sá.
Mo ń bọ̀, mo ní bàbá ṣe ń gbọ́? Bàbá ṣe ń gbọ́ tó ń sọ?
So tí ìwé yẹn bá ó ṣe tóbi tó yẹn, ẹ̀rọ á máa gba ọ̀pọ̀lọpọ̀. Kí wọ́n gé sí part one, part two, part three, kí wọ́n gé sí iye part tó dé, kí wọ́n jẹ́ kí ìwé yẹn wà available ní gbogbo school, lórí internet, lórí Amazon. Tó bá jáde, kí wọ́n mú àwọn counselors, kí wọ́n mú education course tí bàbá lọ ṣe yẹn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ máa kù ní Nàìjíríà tí wọ́n ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe course yẹn. Kò gbọ́dọ̀ jẹ́ bàbá yìí nìkan ló máa jẹ́ professor yẹn. Kí wọ́n fi sílẹ̀ gbogbo àwọn ọmọ tó wà lórí TikTok tó ń ṣe bálabàla kiri yẹn, àwọn náà ní ọgbọ́n náà fi débẹ̀ yẹn, ṣùgbọ́n wọn ò mọ̀ bọ́n ṣe máa lò ó. Ìyẹn jẹ́ ìmọ̀ràn mi. Àwọn ọmọ bàbá tó kù, kí gbogbo wọn lè bọ́ nínú ìdè. Tó bá jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ẹlẹ́dàá bàbá rán bàbá wá sáyé, tí bàbá kọ̀ láti jẹ́, tó jẹ́ iṣẹ́ alágbára ni, tí bàbá ò jẹ́ iṣẹ́ yẹn, ọlọ́ Ọlọ́run á wà lára wọn. Bí Ébẹ́lì ni, ó ní ẹ̀jẹ̀, òun ń béèrè fún ẹ̀jẹ̀ àbúrò ẹ̀ lórí ẹ̀, ó ní àmì máa wà lára ẹ̀, kò sẹ́ni tó máa pa ẹ́. Tó bá jẹ́ ọwọ́ Ọlọ́run ló wà lára bàbá tó ń tì káàkiri, kò sí ẹ̀dá kankan wọ́n ṣe pààyàn má ṣe máa ṣe títí wọ́n fi máa débi tó wọ́n wà. Wọ́n ti débẹ̀, ara iṣẹ́ ìránṣẹ́ yín nìyẹn. Èmi bí ẹnìkan pinnu láti fún wọn lówó kò mo rí pé mo gbà tí mo bẹ̀rẹ̀ sí wo fídíò yẹn, mo lọ́wọ́ wà lára bàbá yìí, ó kì í ṣe ọwọ́ ènìyàn. Torí bọ́n ṣe ń rìn káàkiri, wọ́n lè ti pàdé ikú. Wọ́n ti wálé, gbogbo everybody kó dáríjì wọn, kó wá jẹ́ ká ṣe àtúnṣe, kó má bàa di ègún nínú ìdílé títí wọn náà. Ọmọ wọn àkọ́kọ́ bí ẹ̀kejì nìyẹn. Tí wọn bá ṣe àtúnṣe yẹn, kí wọ́n gbé iṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́ jáde báyẹn, nǹkan yẹn lè fẹ́ máa lọ káàkiri. Kò tí gbogbo wọn bá ti ṣe àtúnṣe, kọ́ mú bàbá wọn sínú ilé wọn. Ẹni tó bá fẹ́ fún wọn ní nǹkan, kó fún wọn ní nǹkan. Ṣùgbọ́n ìwé bàbá yẹn, ẹ bójútó ìwé yẹn kí ìpinnu Ọlọ́run lè ṣe lórí bàbá yẹn. Ẹ fi bàbá sílẹ̀, wọ́n ní agídí. Stress ti wà lórí bàbá. Ó kún káre gan bọ́n ṣe ní dementia, torí wọ́n ti rìn káàkiri ayé, oríṣi agbára wọn ti bá pàdé, wọ́n tó lè rí ìwé yẹn kọ. Ìmọ̀ràn mi nìyẹn. Ẹ fi ibi tí bàbá ti ń bọ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ ibi tí bàbá dé dúró lónìí. Ohun tó ti kọ tó dẹ̀ dì mọ́wọ́ tó ń gbé kiri yẹn sínú sáàkì tí wọ́n jẹ́ kó jìnnà kó dànù yẹn, kọ́kọ́rọ́ agbára ló wà bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká fojú di ìwé yẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you, mummy. Ẹ ṣé mummy, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ìpè ti pọ̀. Ah. Orúkọ yín bọ́lẹ̀ tí ń pè? Orúkọ yín bọ́lẹ̀ tí ń pè sà?
Kẹ́hìndé Ayéyẹ̀rọ lórúkọ mi, ń pè láti United Kingdom.
UK, yes sir.
UK ni mo ti ń pè báyìí.
Yes sir.
Mo ń wo program mi lọ́wọ́ tẹ̀ ń ṣe nípa professor. Program yẹn ó jẹ́ nǹkan tó lágbára gan. Bàbá gan dẹ̀ ní bàbá jẹ́ nìkan, ó jẹ́ àkàndá èèyàn tí Ọlọ́run dá yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ gẹ́gẹ́ bí arábìnrin kan ti sọ lẹ́kan, ẹ má wo comment o. Gbogbo ohunkóhun tí bàbá sì ti ṣe síwájú àkókò tòní, Ọlọ́run Olódùmarè yóò bá wa dáríjì wọn.
Àmín, àmín.
Ṣé wàá rí ọmọ bàbá? Ah, ìyẹn náà ìkan bẹ lára ẹ̀. Ah, Ìmọ̀ ń bẹ lára ẹ̀, ọwọ́ Ọlọ́run sì ń bẹ lára ẹ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni gan.
Bẹ́ẹ̀ ni, mo sì fẹ́ kẹ́ ẹ lo gbogbo agbára tí Ọlọ́run bá fún yín láti ran ọmọ bàbá náà lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí Ọlọ́run bá fún yín ni màá fẹ́ kẹ́ ẹ lò láti ran ọmọ bàbá náà lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́ màmá. Sorry, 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 sorry.
Wọ́n fẹ́ kẹ́ ṣiṣẹ́, kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ lórí ìwé yẹn. Gẹ́gẹ́ bí arábìnrin mi tó fi tán lẹ́ẹ̀kan ti sọ, bàbá nìkan kan ló gbọ́dọ̀ jẹ́ professor lórí ní course yẹn nìkan. Bàbá should be set aside in a special way fún Nàìjíríà láti tó pé bàbá máa wà lára àwọn akọ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tó sì máa ní solutions sí. Yes.
Yes, sir.
Wọ́n fẹ́ ká lu bàbá, kẹ́ lu gbogbo agbára yín láti wọ ègún dànù lára wọn.
Yes, sir.
Ègún ni o.
Yes, sir. Yes, sir.
Ègún ni. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí èmi náà jẹ́ ní House of Lagos West Anglican Church tó wá sí United Kingdom.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ègún bẹ lára bàbá tó lágbára gan.
Yes, sir. Yes, sir. Yes, sir.
So wọ́n fẹ́ kẹ́ lu gbogbo agbára tí Ọlọ́run bá fún yín láti wọ ègún yẹn dànù lára wọn.
Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir.
Kí a wá mọ bí a ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́ láti dá ògo yẹn padà àti tiwọn àti tí ọmọ wọn tó sọ̀rọ̀ lẹ́yìn wọn tó mú àkàrà ẹ̀ lọ́dà Kẹ́hìndé bí olókọ mi ẹ̀kọ́ Kẹ́hìndé lèmi náà.
Yes, sir. Yes, sir. Hey.
Bẹ́ẹ̀ni.
Hey.
Bẹ́ẹ̀ni.
I'm sorry.
Màá fẹ́ kí a lò láti ràn wọ́n lọ́wọ́.
Yes, sir. Yes, sir. Yes, sir. Tàbá parí màá tẹ̀sí. Yes, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ohun tí mo tiẹ̀ ń wò, ẹjọ́ ẹ, the next caller, ẹ sà, ẹ ní sùúrù sà, ẹ sà. Ohun tí mò ń wò ni pé ẹ̀yin ẹ jẹ́ àṣìṣe báyìí. Ẹ jẹ́ ká mò ń bọ̀ sà, ẹ tó ń pè sí ẹjọ́, ẹ hold up, sà. Ohun tí mò ń rò pé ká ṣe ni pé, can we form a group on WhatsApp? Because lẹ́yìn eléyìí tí mo ṣe lé ní mi gbé wọn aṣọ afẹ́ fún ọ̀rọ̀ ti yanjú àwọn family wọn rè. Can we set up a group on WhatsApp? Ẹ̀yin èèyàn tí ẹ bá ní interest nínú ọ̀rọ̀ wọn, mi ò wọ́n bí ìbéèrè fowó fún wọn o, ìbéèrè kọ́bọ̀ fún wọn, ẹ máa fẹ́ fún wọn ní nǹkan lọ́wọ́ rẹ̀, fine, láti rí sí ọ̀rọ̀ wọn, because n tó wà nílẹ̀ fún wọn yìí, ẹnìkan ò lè handle ẹ̀. Ó nílò àgbáríjọpọ̀ ọgbọ́n táwọn èèyàn jókòó. This is what they call, mi ìmọ̀ tápò orúkọ team yẹn, mo orúkọ tápò orúkọ group yẹn, bóyá kíní kan, bóyá wódíyá kíní kan, ẹ̀yìn ìmọ̀. Ẹ lè ràn mí lọ́wọ́ yìí tí bàbá, ẹ lè ràn mí lọ́wọ́, á pé team yẹn lórúkọ kíní kan. So a máa set up group yẹn, àwọn èèyàn wà ń bẹ. Ẹ̀yin tí a bá fẹ́ wà ní group yẹn pé a fẹ́ rí sí ìrìn àjò bàbá tí a fẹ́, like ẹ fẹ́ máa gbọ́ àwọn ẹ fẹ́, like you want to be, maybe ẹ wà interested nínú life wọn, because a lè sọ̀rọ̀ tán lẹ́nu kámbà fi gbogbo call gba time. Ẹ̀yin tí ó wù yín pé, "Okay, I want to be in the group," tí bàbá ní o, kì í ṣe ṣọ́ọ̀ṣì wa o, kì í ṣe àwọn arúgbó, kì í ṣe àwọn ọmọ school, tí bàbá yìí pẹ̀lú ọmọ wọn, bóyá you want to be in group, you want to know how far bí nǹkan ṣe ń lọ, you are interested, you want to do something or anything, group yẹn, ẹ kàn chat WhatsApp pé, "Sir, I want to be in the group fún bàbá dé owó díẹ̀." Màá dẹ̀ mọ́ fi síbẹ̀, màá fi síbẹ̀, àbá tó 100 ń bẹ̀, àmọ́ fi síbẹ̀. So àdéjọ mọ́ discuss. Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàárọ̀ bí o, ẹ káàárọ̀.
Yes sir, daddy.
Canada ni mo ti ń sọ̀rọ̀.
Yes sir.
Nínú mi dùn
Yes sir.
Nípa ọ̀rọ̀ bàbá.
Yes sir.
Ó wà a bit complicated.
Yes sir.
Now, ẹ ti reunite family.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ Olúwa tó bọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín sir.
Now, pẹ̀lú team tẹ fẹ́ form yẹn, àwọn advice díẹ̀ tí mi ní ìyẹn pé wọ́n ní wọ́n ti gbé ní Canada.
Yes sir.
Ọmọ wọn náà sọ pé maybe tó bá ro gbogbo ẹ̀ pọ̀ ní 48 yẹn or something like that.
Yes sir.
Then a gbọ́dọ̀ mọ̀ pé kí ni status wọn ní Canada. Is he a citizen? Tó bá jẹ́ citizen, wọ́n ní àwọn ẹ̀tọ́ kan tó jẹ́ kó dúró dè wọ́n.
Daddy, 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 ẹ jọ̀ọ́, ẹ ó lọ sir, yóò dáa fún yín. Ibi tí mò ń lọ gan nìyẹn. Ibi tá a ti nílò group gan lẹ́ ń sọ yẹn. Ẹ jẹ́ ká lọ dá group yẹn lẹ̀. Àwọn ọ̀rọ̀ kan gbọ́dọ̀ kúò ní general orí afẹ́fẹ́. Ó gbọ́dọ̀ wà sí bóyá yẹn Canada ni o, bóyá Canada, American, UK ni, bóyá Canada, American, Nigeria, àtàwọn bá ṣe ṣe ìyẹn ti di ọ̀rọ̀ inú group bẹ́ẹ̀ yẹn. Sir, mi ò rò pé.
Ẹ gbọ́ gbọ́dọ̀ gbé Ghana.
Capital city Canada.
Capital city Canada. Sir, ẹ jẹ́ ṣe group yẹn kẹ́yìn náà wà ń bẹ̀ ká wá sọ̀rọ̀. Ṣẹ̀gbọ́n, èmi á save number yẹn sìn after program. Ẹ chat me up, wọ́n á dá group yẹn lẹ̀. Ọ̀rọ̀ àádùn ń sọ torí life tá à ń ṣe yóò ti ń kọjá one hour báyìí. Àdẹ̀fẹ̀ kókó pẹ́. Àbá ti parí, ẹ kà chat mi kí save number yẹn.
Ibi Canada tó dá yẹn, wọ́n ní àwọn ẹ̀tọ́ kan bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n.
Sir, daddy, àní ẹja parí ká dá group lẹ̀ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Daddy, n tí mò ń sọ yẹ kó ti yé yín, daddy. Yes sir, yes sir, yes sir, yes sir. Mo wọ́n wà yìí gbà, mo understand. So God bless you for now, torí kọ́ yẹn ti pọ̀, ó ti 120 minutes kò ti dáa. Ògbóni fọlọ́ lórí WhatsApp kọ́ ti pọ̀ gan, àlégbé kọ́ mọ́ for now. Gbogbo yòókù, you want to be on WhatsApp, ẹ fẹ́ join group, ẹ fẹ́ mọ bó ṣe ń lọ pé ah, ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀, because irú nǹkan báyìí, nǹkan tó lágbára ni. Ẹ má jà fọ yẹpẹrẹ mú. Ntí bàbá ń sọ kíní kan lánàá, wọ́n kàn sọ, wọ́n ní ìwé tó jẹ́ pé tí n bá ṣe tán, wọ́n sọ̀rọ̀ kíní kan trillion kíní kan, wọ́n kàn sọ ṣe bá gbọ́, wọ́n ní ìwé tó jẹ́ pé tí n bá kọ́ tán, tí n bá ṣe tán, tí n bá lọ́ọ̀n, tí n bá ṣe kíní kan, wọ́n ní àwọn kíní kan ti tẹ́wọ́ gbà. I don't know, mi mọ̀. Ẹ̀yin olóye, pásítọ̀ lèmi, gbogbo nǹkan yìí ó ti pọ̀ ju orí tèmi lọ. Ẹ̀yin kan ní òye, Ọlọ́run fún ẹ̀yin kan lọ́gbọ́n láti digest, láti béèrè gbogbo tẹ́ǹsán ṣe. Èmi ò mọ̀. Tẹ́yìn bá béèrè ayé yín, ẹja lọ WhatsApp. Kí lè máa ṣe? Nọ́mbà kan ṣoṣo ẹyọ kan yìí, 07054900751. Ẹja lọ join group, ẹja ṣe group yẹn. Kí ni ká sọ orúkọ ẹ̀ dáhùn? Àwòdíyà, àfàwòdíyà sí.
Professor Ìṣọ̀lá.
Akalisi Professor Awodiya, akọ̀wá bracket Àgbàlá Gabriel, akọ̀wá bracket Àgbàlá Gabriel, Professor Awodiya, a bracket Àgbàlá Gabriel. If you want to be in the group, if you want to be in the group, ẹ tẹ́wọ́n fẹ́ wà ní group yẹn, ẹ kàn chat, ẹ kàn lọ, ẹ kàn type "I want to be in the group for Baba Awodiya." Màá fi yín síbẹ̀ straight away. Èmi màá mú fóònù dání, màá fi yín síbẹ̀ láti mọ update, to know what next. Á rí ànúbà o. Ẹ ṣé o, ojú òní tí yín o. Ẹ ríran wọn lọ́wọ́ Ọlọ́run. Ṣé kì í ṣe pé nọ́mbà bàbá?
Bẹ́ẹ̀ni.
Ṣe pé nọ́mbà bàbá fáwọn èèyàn? Ṣe ń pè é? Ẹ jẹ́ ń pè é.
Bẹ́ẹ̀ni, ẹ pè sá, ẹ pè sá.
Ẹ bẹ́ẹ̀ ní nọ́mbà, ṣé fún yín máa ń wà wọn? Ẹ máa bọ̀.
091.
Torí ẹ̀yin lẹ́wà pẹ̀lú bàbá, ẹ máa bọ̀ wá.
091.
Ẹ farabalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ kan.
091 0916521.
081.
091.
081.
09165.
081.
Bàbá wọn ń pè tí wọ́n ní.
2 1 59 15.
Okay.
09165215915. Thank you.
Ẹ tún pè again.
09165215915. Thank you.
So nọ́mbà ọmọ wọn nìyẹn. Easily you can get through baba through him. Ẹ lè get through wọn náà through me. Bẹ́ẹ̀ kò lè dàbí ọmọ wọn báyìí torí wọ́n ń lọ ilé báyìí. Ah, ẹ má bínú, màá fún 100,000 báyìí. Ẹ ti ẹ̀kọ́ dùn mú gbọ́ngbọ́n ra oúnjẹ sílé. Jọ́ndà ẹ máa sẹ́lẹ̀ fún wọn. Máa sẹ́lẹ̀ fún wọn. Ẹ̀dí àbábá ìdílé ẹ̀dí tó ń lọ ìdílé ẹ̀dí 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 ẹ fún ọlákàrà wá sẹ́lẹ̀ sí. Mi ò béèrè owó lọ́wọ́ anybody. Mi ò bá mi sọ pé káwọn yẹn fún ọ lórí afẹ́fẹ́. Ẹ wá fún ọ lówó, pé wọn direct. Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. Ọlọ́run ṣe family ti unite, á rí ànúbà. Group yẹn la fẹ́ join. Group yẹn ní kẹ́ ẹ lọ join. Tẹ́ bá fẹ́ join group yẹn, group pé Awodiya, pé ẹ fẹ́ mọ bó ṣe ń lọ, because kíní ò lè kàn lọ báyìí. Ẹ ti sùn. Kíní ò lè lọ báyìí. Ah, kò lè lọ báyìí. Ah, sọ ah, ogun kò lè lọ báyìí, kò lè lọ báyìí. Àwọn tó ìjọ, àwọn tó máa join group yẹn, àwọn tó lóye, mo tiẹ̀ gbàgbọ́, American, Canada, UK, Nigeria díẹ̀. Àwa fọ̀rọ̀ wọ lẹ́nu wò sórí ṣèṣe pọ́n rán wa, ṣèṣe blogger àbí blogger láàrin wa àfẹ́ wọn ìgbádìí ọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ ikú bẹ́ẹ̀ tí ẹ bẹ̀rù kankan kò sí, kò sáṣegbé, kò sáṣegbé. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ ikú. Sátìjì àti mu náà ni kẹ́ ẹ lè rí nǹkan gbé YouTube. Kẹ́ ẹ ṣe ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ọjọ́ àti ikú. Ẹ bẹ̀rù àwọn ọmọ tẹ́ bí náà. Kò sí àṣegbé o, ó gbà tó bá ṣe o. Kò sí àṣegbé o, kò sí o, àṣepamọ́ ló wà o. Galatians 6 verse 7, ká má ṣe tàn yín ara a lè gan Ọlọ́run. Ohun téèyàn bá fúrúgbìn ló máa ká. Máa fúrúgbìn ọ̀hún, máa fún ìṣó òmẹjọ́ dá òmò àwọn èèyàn bú.
Ó mọ nǹkan ṣe, má bá a lọ so mọ́ wọ̀rí ìwọ́nú lọ́ọ̀kan Ọlọ́run. Ẹ já join group Àwòdíyà group ní WhatsApp. Ẹ lọ sí WhatsApp báyìí, ẹ text mi. Mo ti rí bí message 20 báyìí wọn fẹ́ join group. Àfún wọn sínú group America, Canada, UK, Nigeria dédé, àwọn ìlú Italy kankan, Germany, gbogbo ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ṣe group. Màmá rẹ o, màmá, màmá ẹ wá, màmá ẹ wá. Èmi màá sọ ilé ẹ lè bá ń ṣàánú màmá. First wife wọn rèé. Màmá, mo lè sọ báwọn pé ẹ bá ń ṣàánú màmá yìí, arúgbó ni wọn. Ìyàwó wọn rèé, first wife, Kìrìsìtẹ́nì ni wọn. Ẹ bá ń ṣàánú ìyá yìí, kò jù bá ń lọ. Ìyá ẹ jókòó. So ẹ ṣe, ẹ ra ànúgbà. Nọ́mbà kan ṣoṣo is 07054900751. Once again, 07054900751. Ẹ wo, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ra ànúgbà o. Ẹ ṣé màmá, ẹ ṣé màmá.
Jésù lẹ́lẹ́sìn bàbá, ẹ ṣé. Àgbàlá Gabriel, ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, Ẹ ṣé o.
ẹ ṣé o. Ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé o. Jésù àsán ẹlẹ́sàn rí bàbá. Ọlọ́run ẹlẹ́sàn, ẹ ṣé, ẹ ṣé. Jésù àdúpẹ́ torí mímọ̀ kan mo lè sọ tán, ọ̀rọ̀ ń dàbí pé kókú jáde, gbogbo ẹ̀ jáde lẹ́ẹ̀kan náà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú gbogbo, ẹ ṣé o. Àdúpẹ́ o. Kí ló dé kó ká nípa àjọjì rẹ̀ àní jágbé òní bí lágbára lọ́wọ́. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé gan ni. Ah, bàbá, ẹjọ́ jẹ́ pé kí ní ìkọlù lónìí ìjọ bàbá ilé èèyàn ọmọ tí mi bí àtẹ̀sẹ̀ ń wálé ni ilé ibi omi gbé èsì kìíní dáadáa tẹ́lẹ̀.
Ẹni
Ibi táwọn gbé tẹ́lẹ̀, bóyá ìgbọ́ Ìjẹ̀ṣà dáadáa.
Ṣe ibi Ibi tẹ́yìn ń gbé àbí táwọn ń gbé?
Ibi táwọn gbé. Táwọn ń gbé.
Tẹ́yìn ń gbé.
Ẹjọ́ ẹ̀sẹ̀ fẹ́ wá ilé.
Ẹ fẹ́ wálé, ẹ lọ wálé, máa sanwó ẹ̀. Ẹ lọ wálé, máa sanwó ẹ̀. Ẹ lọ wálé, ẹ lọ wálé, máa sanwó ẹ̀. Ẹni Kọlọ ẹ̀yin kọ́ gbọ́dọ̀ ẹ̀yin gbé.
Àwọn nìkan wálé. Tí èdè tọ́lẹ́ẹ̀tì omi dà láàmú níbi mo ń gbé èsì Èkó níwájú Kristi ni tí èèyàn bá purọ́ á jẹ̀bi wípé kan bá mi wá èèyàn náà kan tó wálé lọ́tọ̀ owó ní gbogbo ìyẹn tí wọ́n bá wà tí wọ́n bá rí ló dà bẹ́ẹ̀ kí èèyàn bá kó sí ṣe mọ̀ pé ilé ìgbé bàbá rẹ̀ ti àtẹ máa
Bẹ́ẹ̀ni.
Tó sọ̀rọ̀ tó ń ṣe dáadáa tó wà.
Màmá, ṣẹ́yìn náà fẹ́ ṣẹ́yìn.
Ìjẹ́ sí kankan lẹ́mọ tí èdè ọlọ́run yẹn kí n bá pèsè sọ̀rọ̀ mo lè máa sọ fún ẹ kí ló kú dé.
Daddy wa ní ká wá nípa máa ràn wọ́n lọ́wọ́ so.
Ìbímọ bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ ṣe gbọ́. Ó yẹ bá Tani kọ́ sẹ́ni owó ẹ̀ sí 100,000 gbogbo tani kọ́ sẹ́ni owó ẹ̀ sí?
Adégbàyí.
Ẹ fún mi lákàntì ẹ lọ́kọ́ wá kí n sẹ́ni 100,000. Má tó sẹ́ni 100,000 yẹn, ẹ lọ wálé. Ṣebí ẹ àbí ẹ ń bàbá lọ sílé yẹn, ọ̀ya ẹ mọ̀ lọ, ẹ wá, ẹ wálé.
Bá ti wálé.
Màá fún ọ lówó tó fún wálé, màá fún ọ àgbàlẹ̀ fún wọn. So bẹ̀ẹ̀ ẹ̀yin kọ́.
Ah, tèmi gan.
Mami, ṣé èmi rò pé wọ́n máa lọ sọ́dọ̀ yìí. Wọ́n tẹ́ bá ní kó máa lọ sọ́dọ̀ yìí.
Irọ́, tí bá ti wálé ní ti wọ́n máa lọ sọ́dọ̀ ní ìwà sọ́dọ̀ tèmi. Kèmí gan tó ní wálé mọ wà tọ́ílẹ̀tì jẹ́ tó bá kù bẹ́ẹ̀. Tó sọ̀rọ̀ 1,000 ní aláǹdà pé kan fi tọ́ílẹ̀tì bí ìṣèlú ní ọjà yà dáadáa.
Bàbá, ó ti ẹ má rí àánú ti dé. Wọ́n rí. Ẹ ṣe Peter, ẹ ṣe àti.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.